Wàláhi sunbila ilẹ̀dí la ilaha illa huwa, kí n dé fìlà, kí n múra corporate, kí n máa lọ mi, èyí ó free. Àwọn ibi tí wọ́n ti dáyàn dúró kò ní pọ̀, òye kan máa lọ tìyẹn ni. But mo máa ń wé lára nìyẹn níwèé pé mo fẹ́ jẹ́ kán mọ̀ pé àwọn kan bẹ tán wéwu láàánú yìí, tán bá tún ti rí ijọ́ mi, kò ní strange sí wọn mọ́. Gbogbo àwọn èèyàn tán bá padà gbábí kọjá, àwọn ò free àti máa lọ. Àwọn ò ti fara kó nǹkan yẹn fáwọn, á ti fara gbá àbùkù yẹn fáwọn, wọn ò ti rí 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 rí. Ìgbà tí mo fẹ́ wọ flight lẹ́ẹ̀kan ní Èkó, because Rwanda airline òun ni mo wọ̀. Èmi náà wọ̀ rí, ìwọ̀ Rwanda airline yìí rí. Àwọn ètò máa ń wọ̀ ọ̀tọ̀ ni. Bàtà wọn lọ́nu plane, tá à lọ́nu plane, àwọn ṣiṣẹ́, àwọn staff àwọn airline yẹn, àwọn kan wá ń wò mí, wọ́n tẹjú mọ́ mi gan. Tàlélẹ́ yìí? Obìnrin kan wá ń bẹnu, òun náà jẹ́ staff wọn. Ó wá sọ fún mi pé àwọn táwọn wò mí yẹn ò pé kò sí nǹkan kan o, ó strange sí wọn ni o. Àwọn tó bá pò òun kò strange sóhun tóun, òun máa ń rí lẹ́kọ̀ọ̀kan, kò strange sóhun, but àwọn eléyìí ó strange sí wọn. Bàtà wọn land sílùú yìí gangan ní alẹ́ àná, àṣé àwọn ò tiẹ̀ rí rí ní tiwọn nílùú yìí. Wọn ò rí ìmọ̀ọ́mọ́ irú láàrin yìí, wọn ò rí láyé rí. Gbogbo airport wọn wò mí báyìí, gbogbo àwọn immigration wọn tí wọ́n ti kú ọ̀dọ̀ ẹni yìí, èmi ò tún ní kí n wá, á tún kí mi pé, "Can I know you well?" Màá ní, "Yes." "What is your name?" Màá ní, "Labib Ahmad Labib." "You are from which country?" Màá ní, "Nigeria." "What is the meaning of this?" You my money is turban. Heritage? You are heritage? Màá ní, "Yes, heritage." Màá ṣàlàyé fún wọn níwọ̀n bá tí Ọlọ́run ní kápá mi ká. Àwọn ti rí inú níjọ́ míì tẹ́lẹ̀ mi bá gba bí kọjá, tán bá rí, kò ní jọ wọ́n lójú. Wọn ò ní rí nírí nǹkan tí ó strange mọ́. Àwọn nǹkan táwa ń ṣe káàkiri nù, kò ní jọ wọ́n lójú mọ́. Wọn ò ní ẹni yẹn ò ní jẹ́ ẹni tí wọ́n máa dá dúró tó làwọn fẹ́ check ẹ̀. Wọ́n ti rí i pé ìbá ti rí rí, ó normal, go. Ìyí tí mo fẹ́ yọ lómi kan tí ń sọ yìí ni pé àwọn àbá wa wọ́n àbá wọn nìkan lẹ́nu wọn nù sùnmùrà, wọ́n ní iṣẹ́ tí a bá ṣe jẹ́ kó wọ́ ọmọ wa, iṣẹ́ tí a bá ṣe jẹ́ kó wọ́ ọmọ wa, ọ̀nà tó ṣùpá ń tọ̀ ní wúrà wọ̀, iṣẹ́ tí a bá ṣe jẹ́ kó wọ́ ọmọ wa. Mi ò tráfù rí láyé kí wọ́n á pàdé ẹnì kejì tí òun náà wò láwà ní rí láyé. Tí n bá wọnú plane báyìí, nínú gbogbo plane yẹn, èmi nìkan ní í ṣe báyìí, wọ́n máa wò mí. Kó jẹ́ yẹn nìkan lèèyàn ṣe nǹkan. Ẹ mọ bí ó ṣe máa rí lára èèyàn, ẹ mọ bí ó ṣe máa rí lára èèyàn. Ẹ rí i pé àyàn ara yóò kó tí ọba kan, àmọ́ ìmọ̀ pé no, bí n ti ṣe tèmi nù, mo sì mọ nǹkan tí mo fẹ́ mú jáde níbẹ̀. Mi ní wojú àwọn èèyàn, torí pé n tí máa ń jẹ́ kẹ́lòmíì change ìrìn àjò ara rẹ̀ tó bá dé ìdálẹ̀, òun ni pé òun nìkan ní í ṣe irú tí ń ṣe. Yóò wá kúnkún fẹ̀ kan bọ́ àwọ̀ tóun ní òun kalẹ̀, yóò parapọ̀ mọ́ àwọ̀ àwọn èèyàn tó kù, kálíjọ máa carry along ara wọn. Tó bá jẹ́ kí n tó ń ṣe dáa lójú, tó sì mọ̀ pé ìwọ náà ó gbẹ̀san rẹ̀ ní ọjọ́ ọ̀la lára àwọn èèyàn tí wọ́n náà bá fi kalẹ̀, máa ṣe nǹkan títí ẹ lọ. Sọfà tó ti ní nǹkan kan lábẹ́ rẹ̀, ní nǹkan tí ò dáa, máa ṣe tiẹ̀ lọ. Wọ́n ti rí ọ̀nù tó àdìjọ́ míì wọn ò ní yóò ní tí mo gba, tí mo tún gba Morocco lọ, ẹ Morocco tí mo wọ̀ ọ́ lọ, mo ti kọ́kọ́ gba bẹ̀bí ẹ̀ méjì. Níjọ́ tí mo ń lọ sí Mauritania, a gba Morocco. Níjọ́ tí mo ń lọ sí London àkọ́kọ́, mo gba Morocco, mo ní transit síbẹ̀. Ìgbà tí mo tún fẹ́ lọ, tí mo darí London dé, mo tún gba Morocco kọjá again wá sí Nàìjíríà. Mo wá fẹ́ lọ sí Mauritania, a tún gba Morocco. Sọ pé ó di mẹ́ta. Ìgbà tí mò ń lọ sí London ní January, December, January nígbà yẹn ní last year, mo gba Morocco kọjá, a ní transit síbẹ̀. Ìgbà tí mo tún darí bọ̀ láti London náà, Morocco náà mo tún gbà kọjá padà sí Nàìjíríà. Ìgbà tí mo tún wá gbéra kú Nàìjíríà nígbà òun náà, bíjọ́ kẹrin tí mo dé òun láti London yẹn, tí mo tún padà sí Mauritania, mo tún gba Morocco òun again. A tún bọ̀ láti Mauritania, a gba Morocco yẹn again. Ń jẹ́ bí ẹ̀mẹ́rin tán ti rí mi bẹ̀. Ìgbà tí mo ń lọ láìpẹ́, tí mo lọ London láìpẹ́ yìí, tí mo fi dé, tí mo dé, tí mo fi ká tún lọ yìí, wọ́n ti wá mọ̀ mí bẹ̀. Tí mo ṣe bọ́lẹ̀ báyìí, "Salamu alaikum, salamu alaikum, sheikh, salamu alaikum." Gbogbo àwọn tí wọ́n wà nínú airport yẹn, tán máa ń tán jẹ́ bíi staff àtàwọn information, kí ló ti ń pè wọ́n, àwọn irshadat, àwọn tó máa ń bá tó máa ń ràn àwọn èèyàn lọ́wọ́ tó bá ṣìnà, àbí tó máa ń sọ bí ìrìn àjò flight ó ṣe rí fáwọn èèyàn, wọ́n ti dá mi mọ̀, wọ́n ti mọ̀ mí torí pé mo ti wọ bẹ̀tẹ́ ẹ̀mẹ́rin. Tabarẹ́ nìkan nísìn lónìí tó wí láàní kọjá ń bẹ̀, wọn ò ní máa bẹ̀rù rẹ̀, wọn ò ní wò bí ẹ̀rù. Àti fẹ̀mí wọn balẹ̀ pé ẹni tẹ́ bá rí tó wí láàní yóò èèyàn rí ni, torí agbábẹ̀ kọjá pẹ̀lú wàrí, a lọ abọ̀ pẹ̀lú wàrí, àti clear mind wọn, wọ́n ti rí ẹni tó bá wí láàní yìí sí èèyàn rí. N táwa ń ṣe nu, ẹni tí ó bá understand mi, n tá à ń ṣe nu. Gbogbo ibi tí láwàní yẹn ò dé, agbára Ọlọ́run a máa gbé débẹ̀. A nídìí àsìkí, torí pé owó lè wọ́n fi wọ flight tí ó fi lọ bí tí àwọn bàbá rẹ̀ ò dé rí, tí ó lọ gbéṣẹ́ wọn débẹ̀. Kò sí tó burú. Lábẹ́ máa ń kọrin kan lágbàjì bí Ọlọ́run fún wa lówó ká fi ṣẹ̀sìn, nítorí àdínní rẹ̀ gẹ̀ẹ́sìn lè mọ́ ga. A tún máa ń sọ pé irinṣẹ́ lówó ọba fún wa ní, irinṣẹ́ lówó ọba fún wa ní, torí ìlọ táwa fẹ́ kí fènìyàn, bó lò sì bá pàṣẹ ẹ̀dá ò ní gbọ́. Irinṣẹ́ lówó ọba jẹ́ àní, irinṣẹ́ lówó ọba fún wa nítorí ìlọ táwa fẹ́ kí fènìyàn, bí tálíkà bá pàṣẹ ẹ̀dá ò ní gbọ́. Àtúmọ̀tò pé atani kárí ayé là ń pòwó, àfọ̀nà mọ́ ní ẹ̀dá là ń pè mọ́, méjèèjì ló wù wá ìlà ìfàṣẹ sí. Tí ò bá sówó, bóò ni ó ṣe rí físà gbà, bóò ni ó ṣe rí tíkẹ́ẹ̀tì rà? A ní ìdí àsìkí Ọlọ́run bùn wá sí déédéé bó ṣe mọ là ń lò sí, déédéé bó ṣe mọ là ń lò níbo. Níbi àṣà ẹnìkan láìpẹ́ ìgbà tó ń sọ pé tí n bá ti darí pé òun fẹ́ ká tún jọ lọ síbi kan o, ìparí ayé yìí ti ń jẹ́ ìparí ayé, Australia, Australia òun ló parí ayé, ibẹ̀ láyé parí sí. Australia, ibẹ̀ láyé parí sí. Tíyẹn bá gbérìn láti Australia tó tún ń lọ, yóò máa kan omi lọ ní, kò lè kan kankan mọ́, kò sílùú mọ́. Ibẹ̀ Australia láyé parí sí. Á tún gbé lára ní ìdíbẹ̀, agbára lọ́wọ́ Ọlọ́run, á gbé débẹ̀ báyìí. A máa gbé lára ní ìdí Australia, a máa gbé dé China, agbára lọ́wọ́ Ọlọ́run. A máa pariwo àwọn bàbá wa ń bẹ̀ náà ni o. Kò sí ẹgbẹ́ àwọn tí wọ́n pariwo tiwa náà ń bọ̀ lẹ́yìn. Àwọn tán bí àwa làwọn máa pariwo káàkiri. A máa present wọn fún gbogbo ayé pé èèyàn rè ni wọn. A máa present wọn fún gbogbo ayé pé èèyàn rè ni wọn. Torí ẹ̀ làwa àwa fi gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. A gbọ́dọ̀ wá owó ni wọn bá tábà ti rí ní kájẹ́ kó tó wa, torí Èèyàn gbọ́dọ̀ jẹ́ kókó yẹn lọ bàjẹ́. Tàwa láwa wájú tá a bá fi lè lọ ba ọ̀nà jẹ́, gbogbo ẹni tí bá ń bọ̀, wọ́n á tag wọn nírú tá a bá tag wa ni. Irú Ọlọ́run rán àwọn aláàánú sí wa, àwọn anídìí àwọn aláàánú, àwọn tí ì sí pé àwọn àní tọrọ tó fún wọn bùn wa bẹ́ẹ̀ là ń fẹ́ bó irú èyí tó ń ṣe fún wa, a tún nídìí sí i torí ibi tápá wa ká mọ́ àmọ́ Ọlọ́run a nídìí àwọn aláàánú míì, àwọn tó ṣe pé wọn ò ní owó ní àfa ó yá ẹ máa fi rìnrìn àjò ẹ̀sìn lọ, afẹ́ lọ́dọ̀ wọ Ọlọ́run. Ọ̀yá rọ́bì unzurina wa nasirani aziza bijahi rasulillah wa Musa kaza Isa. Wa ya rabbi unzurina wa nasirani aziza bijahi rasulillah wa Musa kaza Isa. Wa ya rabbi aunan falimu'anu mu'ayyadun wa ma limuri'in in lam tuhini ukifahu. Wa ya rabbi auna falimu'anu mu'ayyadun wa ma limuri'in in lam tuhini ukifahu. A nídìí àsìkí Ọlọ́run rán àwọn èèyàn sí wa. Àwọn aláàánú kan bẹnu ayé, àwọn ti ní owó kalẹ̀ jákujáku, ṣùgbọ́n wọn ò mọ ibi tí wọ́n ná sí. Ntí wọ́n kàn nídìí ni pé kí wọ́n kàn ríru wa pé ok, ìwọ fẹ́ ṣe tọ́lọ́run, ó yá máa bọ̀. Àwọn onídìí ká lówó rẹpẹtẹ, àwọn tó lówó ni kọ́lọ́run kó tì wá. Tọ́lọ́run bá ti kó lówó tìyàn tó kọ́ kí so lówó lásán o, tó lè ná ẹ tó lè náwó, òun la nídìí wọ́ lọ́hùn dàrẹ́ẹ̀tì àwọn tán lè náwó sí wa. Kì í ṣe pé káàtì fi jẹ láti ṣe fàájì ayé kọ́, nítorí àti gbẹ̀sìnga a nídìí rẹ̀ wọ́ lọ́hùn. Mọ́ ìran àwọn ahun sí, mọ́jà máa hun rí. Ẹni tó bá mọ ahun rí, ẹni tó bá mọ ahun rí, ó ti ṣàgbákò. Ẹni tó mọ olówó rí tó lówó wá jẹ́ ahun, àgbákò ti bá ẹ. Ọlọ́mọjà mọ ahun rí. Àwọn èèyàn gidi ni ó já mọ́, àwọn tán máa ń lẹ́mìí dáadáa, àwọn tó ti pé ẹ wọn ò ní rí bí ẹni tẹ́ ń tọrọ bá lọ́dọ̀ àwọn. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ kàn ṣe báyìí, wọ́n máa rí bí pé ẹ ń tọ́ àwọn sọ́nà ọ̀nà táwọn fi ṣoríire. Ọlọ́run ní wà lábí sọ fún wọn pé ala adullukum ala tijaratin tunjikum min adhabin alim, pé ṣé kí n tọ́ yín sọ́nà, ṣé kí n tọ́ka òwò kan fún yín, òwò yẹn tí ó là yín níbi ìyà ẹlẹ́ta ìró jàlè kíámà. Ọlọ́run wa fẹ́ kà fún wọn wá ní tu'minuna billah. Àkọ́kọ́ ni pé ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Wàtújà ìdúnà fi sabilillahi, kẹ́ẹ̀dẹ̀ máa ṣe jihad sí ojú ọ̀nà tọlọ́run, fi sabi bí amwalikum, pẹ̀lú dúkìá yín, wa anfusikum, àtẹ̀mí yín. Ó kọ́kọ́ ti owó síwájú, ó kọ́kọ́ ti owó síwájú kó tó wá fi ẹ̀mí tẹ̀lé. Nítumọ̀ sí pé jihadu mali, kéèyàn ṣe ìjì, kéèyàn jagun síbi tọlọ́run pẹ̀lú owó. Ẹni tó bá rówó fi jagun sí tọlọ́run, ó ju ẹni tó fi ẹ̀mí ẹ̀ lẹ̀ pé òun lo ogun lọ.